Ọmọ Yorùbá, ṣe ti ready? Ṣe ti ready pé tó ń bá yin tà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 , èyí náà máa yin tòtòtòtòtòtòtòtò, tó máa yin gbàù, èyí máa yin gbùsùn gbùsùn gbùsùn? Ṣe ti ready? Àwọn aráabí ti fohùn léde fún yín, wọ́n ti ránṣẹ́ sí yín o. Wọ́n ti rán àwọn àgbààgbà wòlíì tí wọ́n jí gbé, wọ́n ti rán wọn sí yín. Wọ́n ní kó sọ fún yín wípé alert làwọn ń dúró dè o. Èmi kọ́ ni mo sọ. Ò ti ń bínú, má wulẹ̀ bínú. À ń sọ fún yín wípé oúnjẹ tó wọ́n gógó nílùú, ebi tí wọ́n fi ń pa yín ó ní reason. Last year, before last year, ta ti ń pariwo fún yín wípé ẹ jẹ́ á dá dúró, ẹ lọ́mọ wa ni, ẹ jẹ́ ó ṣe é. Ọmọ wa ò ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, èmi ló kàn. Ó ti di ebi ló kàn. Ebi ti fẹ́ fọ́ ojú anybody. Ṣẹ́ni tí ebi fẹ́ fọ́ ojú ẹ̀, ṣóun náà máa ní kó wá gbébọn? Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ti kúrò lémi ló kàn o, ebi ló kàn. Ẹni bá ló mọ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbààgbà wòlíì tí wọ́n jí gbé o. Ó máa shock yín iye tí wọ́n gbà kí wọ́n tó release àwọn àgbààgbà wòlíì yìí. Ah, Nàìjíríà yà finish. Ẹ mi ò gbóyìnbó, pressure ti wà. Ẹ ò ẹ sọ̀rọ̀ sà.
What pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they bring all those that have been put in disarray, driven away from Zamfara, Katsina, Sambisa Forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the dumb man was just flippant. Maybe he took something. He said, "Do you know?"
Ẹ má yìí débẹ̀ yẹn, ní sùúrù sà. If they can say they are bringing their people from Sahel, àbá ní Sahel, Sahel kọ́ pósí ni, àbá láti Sahel, Zamfara, Sambisa Forest, wọ́n máa kó wọn wọlé. If tí àwọn tó ṣe kàn mí o, wọ́n bọ̀ lọ́wọ́ ọmọ Yorùbá náà ò ká tó débẹ̀. Ohun tẹ́mi fẹ́ bí ni pé tí àwọn people bá ní audacity tí wọ́n ń sọ wípé pẹ̀lú gbogbo gbogbogbò tá à ń rí lọ́wọ́ àwọn Ìgbò, gbogbo machine tá à ń rí lọ́wọ́ wọn, tí wọ́n ń sọ wípé àwọn Ìgbò ò ní security, if they can have that ìfọ̀kànbalẹ̀ wípé kò sí security nílẹ̀ Ìgbò, despite àwọn Biafra tí à ń rí, tí a dẹ̀ ń rí àwọn àgbákò irinṣẹ́ ní ọwọ́ wọn, tí wọ́n dúró tán pé you enter me, I enter you, tí àwọn people bá sọ pé tí wọ́n ní lọ́wọ́ yìí, wọn ò ní nǹkan kan, wọn ò ní security, ẹ jọ̀ọ́, what of ilẹ̀ Yorùbá? Despite nǹkan tá a ti rí ilẹ̀ Ìgbò, wọ́n mú Nnamdi Kanu. Nnamdi Kanu, wọ́n kọ́kọ́ ń fi wọ́n jògbò jògbò jògbò. Wọ́n mú Nnamdi Kanu, wọ́n lọ jí gbé láti Kenya. Wọ́n rò bí àwọn tí kàn ká àwọn ọmọ Ìgbò. Simon Ekpa wá bọ́ọ̀tà, wọ́n ní ó ló gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná. Nnamdi Kanu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣọ̀pọ̀nná ò gbóná, ẹlẹ́gùn ẹ̀ gangan gangan òun ló gbóná. Simon Ekpa ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Nigeria government nísìn. Ṣọ̀pọ̀nná náà rí Nnamdi Kanu sí tó ń yọ wọ́n lẹ́nu, ṣùgbọ́n gbà tí ẹlẹ́gùn bọ́ta, Simon Ekpa, wọ́n ṣe tí kí Finland deport ẹ̀. Finland láwọn ò ní deport ẹ̀. Wọ́n ń ké ya yóò wáyó wálá ní Nàìjíríà. Simon Ekpa tiẹ̀ wá, ó wá lágbára ju ti Nnamdi Kanu lọ. Àmọ́ Sunday Igboho ẹ̀kan tí wọ́n ta nílẹ̀ tiwa, wọn ò tí ì mú Sunday Igboho tá ti bẹ̀rẹ̀ sí ní fà lórí fà lọ́rùn. Ṣé nígbà tí Buhari lọ sílé ẹ̀ báyìí, ọmọ Yorùbá wọn á fò bọ́ta, oríṣiríṣi là ń ṣe. The sin wọ́n sì ń drag Sunday Igboho nílẹ̀ Yorùbá. Ẹ sọ fún mi, ọmọ Ìgbò tó bọ́ta tó drag Nnamdi Kanu, ṣé ẹ ti ready? Wọ́n ní tí àwọn ọmọ Ìgbò ní lọ́wọ́, despite gbogbo tá à ń rí, wọ́n ní ṣeréṣeré ni wọ́n máa sọ bẹ́ẹ̀. Àwọn people yìí ní backbone. Owó tí wọ́n ń gbà yẹn, ẹgbẹ́ sọ wọn pé tí àwọn bá ti ra irinṣẹ́, tí irinṣẹ́ yẹn bá ti tó, ẹ ní fẹ́ gbọ́ iye tán gbà tán fi release àwọn pásítọ̀ yìí o. Ẹ jòkó dáadáa kẹ́ má lọ jábọ́ lórí iṣẹ́ o. Bàbá pásítọ̀, ẹ bá wa sọ̀rọ̀ síwájú.
Just flippant. Maybe he took something. He said, "Do you know Ibadan?"
Ibadan Lagos Expressway. We are in all the bush there.
Ẹni pé they are in where?
We every
Àwa náà mọ̀ pé wọ́n wà in the bush. Wọ́n ti surround wa. Àwa náà mọ̀ sà. Ẹ sọ̀rọ̀ Sà.
there. We're also in the south south. So we are waiting for the slightest signal. We will finish you people and take over this land. So they claim that Nigeria belongs to Fulani. They
Nǹkan tó ń wò yìí kò kí ń ṣe fiction o, kò kí ń ṣe ìran o, kò kí ń ṣe prophecy o. Àwọn bàbá tó ń wò yìí, wọ́n jí wọn gbé, wọ́n ẹ̀ṣẹ̀ lọ gbà wọ́n kalẹ̀ ni. Tẹ́ etí ẹ̀ kalẹ̀ kó gbọ́ iye tí wọ́n san tí wọ́n fi gbà wọ́n kalẹ̀ and the plan tí wọ́n rán wọn ṣẹ́ sí yín. Bàbá ní bí ó ti gbé ganja ní àbó ti mu, ó ti mu ṣúṣì, àbó ti mu kọ́, ó ti mu gbẹ̀ngbẹ́, ó ti mu oríṣiríṣi ló ṣe ń tu bí sèbé. Kì í ṣe pé ó ń tu bàbá. Ohun tí ọtí bá bá lára ọlọ́tí ló máa gbẹnu ọlọ́tí jáde. Ohun tó wà nù wọn, tó wà lọ́kàn wọn, plan wọn náà ló ń sọ fún yín bàbá. Ṣé gbọ́? All the Ìbàdàn Expressway to Lagos, wọn láwọn ti surround ẹ̀.
That is why we are afraid of, I've been talking about this open grazing and this Ruga. They have a plan. They have a plan. And I accuse the soldiers who are not non-Christians, some of them are Fulani, they are part of it. Because they are shooting this man. When our people wanted to comb the bush, the soldiers said, "If you move a step, we finish you. Don't go."
Ṣé ń gbọ́? Àwọn bàbá yìí, lẹ́yìn tí wọ́n release wọn, wọ́n ní àwọn so bàbá yìí ní àwọn olóhùn accuse àwọn soldier, Nigerian soldiers. Ó ní many of them are Fulanis. Ṣé ó ní ìdí kan sọ fẹ́mi àti yín pé Fulani náà àwọn sójà Nàìjíríà? Do we need anybody to tell us? We don't need anybody to tell us. Ah, nídìí kí èèyàn kankan sọ fún wa wípé Fúlàní làwọn tó wà ń bẹ. Ah, nídìí ẹ̀ náà. Àmọ́ àwọn tí Buhari kó síbẹ̀ láyé ìgbà yẹn ni ẹ màrà tí Buhari dá ni. So ká bàbá sà, ẹ má bínú. Thank you pé ẹ sọ fún wa. Wọ́n lẹ́yìn tí wọ́n release àwọn bàbá yìí, àwọn aráàlú wọ́n fẹ́ lọ comb ìlú yẹn, gbogbo àwọn gbó yẹn kí wọ́n lọ ró. Àwọn sójà ní tẹ́ bá ró, tẹ́ bá mú finish, àwọn máa finish àwọn tó fẹ́ ró. Kí nìyẹn túmọ̀ sí létí yín? Ẹ ní pé ẹ bá mi kọ sí comment section.
There. So they know where the boys are, they know the location, and what they do is in the daytime they use their cow to confuse people. Then after some time, the cow will go to rest and they take their gun and do the operation of kidnapping.
Àwọn bàbá wa tí wọ́n ń sign open grazing, peace accord àbí peace kílẹ̀ sọ pé lè sign, ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ìgbà tẹ́ ẹ ti sign ní peace kí ní kan pẹ̀lú àwọn Miyetti Allah, wọ́n ń jiyàn gbé lóòótọ́ o, ṣùgbọ́n kò tó ti sìn. Àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣó tó sìn? Ó tó èèyàn tí wọ́n pa nílẹ̀ Yorùbá nísìn kò tó bẹ́ẹ̀. Open grazing, wọ́n ń jà fún citizen màálù, ìyẹn náà ń fà ní house látijọ́ wo sìn àti ẹ̀gbọ́n kankan mọ́. Bó inflation jẹ́ ṣe máa lọlẹ̀, wọn ò sọ nípa ẹ̀. Ọ̀nà tí ò dáa bọ́n ṣe máa tún ṣe, wọn ò sọ nípa ẹ̀. Bí ìlú ṣe máa rọrùn fún tálíkà láti gbé, wọn ò sọ wọn kan nípa ẹ̀. Èmi lọ́kàn, èmi lọ́kàn tí wàá di ebi lọ́kàn, ebi tí wàá fẹ́ fọ́ ojú anybody. Insecurity, wọn ò sọ nípa ẹ̀ mọ́. Bí màálù ṣe máa di citizen, wọ́n máa fún màálù ní passport tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ló kù tí wọ́n ń sọ nísìn. Rágbá ràgbà rádà ràdà, ruga, open grazing, màálù grazing, open grazing, close grazing, ruga ṣúkà ṣúkà. Ohun tó máa ṣe títí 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 tí ọdún 4 yẹn máa fi kọjá nìyẹn. Tó máa tètè ṣe nǹkan kan nísìn kí nǹkan tó ṣe anybody. Àwọn náà mọ̀ ẹ́ extend ẹ̀ fún yín ni. Máa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí ò ní láárí, kéèyàn dìde kó ní ẹ̀mí màálù ó ṣe iyebíye, more valuable ju ẹ̀mí èèyàn lọ. Kéèyàn lanu bẹ́ẹ̀ kó dẹ̀ sọ ní house, kí ọlọ́pàá má ti gbé níjọ́ kejì. Wọn ò bí àwọn olórí tiwa dá kí wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run, wọn ò bí wọn dá. Tó bá táwọn olórí wa bá sọ bẹ́ẹ̀, tó má tó bẹ́ẹ̀, kí wọ́n sọ ní house pé ẹ̀mí Sunday Ìgbòho ó ṣe iyebíye ju ẹ̀mí màálù tó ń pa lọ. Kó kàn dárúkọ pé Sunday Ìgbòho freedom fighter ni o. Wọn ò tó bẹ́ẹ̀.
Wọ́n á rún wọn. Ọjọ́ kejì ní DSS máa gbé wọn. Ṣùgbọ́n èèyàn kan lè bọ́ta, obìnrin bìnrin Fúlàní obìnrin lè bọ́ta ní house kó ní ẹ̀mí èèyàn, ẹ̀mí màálù ó wà valuable ju ẹ̀mí èèyàn lọ Nàìjíríà. Even ìlú òyìnbó gan, àwọn èèyàn gbọ́ ìlú òyìnbó gan, everybody ń rẹ́rìn ni. You will know Nigeria is finished. Ẹ̀yin bàbá rẹ̀ lọ ń sign, ẹ lọ ń sign pẹ̀lú wọn, àbí ẹ lọ ń sign, ẹ fẹ́ sign rúgà sí ẹ sign ẹ̀. Ebi Tinubu ó ti ní kẹ́ fún wọn lẹ̀, ẹ̀yin náà fún wọn képe lè bá a pa yín.
Government should act decisively. They should act decisively. Otherwise, what is happening in the northern part of the country will be a child's play to what will happen here.
Ó parí.
So government should sit up because the primary purpose of government is to secure life and property. Any government that has failed in that has failed woefully. And Nigeria is on a reverse gear. We are nosediving. We are nosediving. We don't have security. All the bush we went round, no soldier, no police, nothing. The people were having a field there. And where they released us was, if they kidnap people along the Isuikwuato, they will parade them round, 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 and there, when they pay ransom, they are released from that particular spot. Those they arrest, they kidnap along Enugu Expressway, Lokpanta, they bring them. Eventually, they bring them there to collect ransom. Those they kidnap along anywhere, anywhere in the south, around the southeast. So they know that they are there. And I guess that when I said to the Oga, "How do you collect this money?" He said, "Don't worry. Once we are through with you, we will invite motorcyclists. They will come and there will be a truck."
Ẹ jókòó dáadáa o, ẹ jókòó dáadáa, kẹ́ má lọ jábọ́ lẹ́nu iṣẹ́ o. Ẹ jókòó dáadáa, ibi tá a fẹ́ dé yìí gangan gangan, ẹ bá mi sit tight, ẹ jókòó re kẹ́ lè gbọ́. Ká tó wá débẹ̀, ṣe gbọ́ bàbá yẹn ní báwọn ṣe rìn káàkiri gbogbo inú igbó yẹn tó ní South East. Àwọn ní South East, ẹ bá mi kọ sí comment section tẹ bá mọ̀ wọn. Ní South East, south ilẹ̀ Ìgbò, wọ́n ní báwọn ṣe rìn káàkiri inú igbó yẹn tó ń káwọn káàkiri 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 tó, wọ́n ní kò sí ọlọ́pàá kan tàbí sójà kan táwọn pàdé nínú igbó yẹn. Kò sí ọlọ́pàá kan àbí sójà kan táwọn pàdé ní inú igbó yẹn. Àwọn ti fi bẹ̀ ṣe lé. Wọ́n bá ti gbé yín, wọ́n á gbé yín lọ káàkiri. Ọlọ́run ní jẹ́ kán gbé yín, wọn ò ní gbé mi, wọn ò ní gbà wá náà o. Àwọn tó bá ti gbé àwọn tó fẹ́ gbé, wọ́n á gbé wọn rìn káàkiri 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 inú igbó. Wọ́n ní junction tó máa ń gbé wọn sí. Bàbá wa béèrè wípé báwo lẹ ṣe máa gba owó? So Nàìjíríà ò lè track owó wọn. Nàìjíríà, ṣé Nàìjíríà ò lè track owó wọn ni, àbáwọn kan wà nídìí kíní pé wọn ò bí yín rẹ̀ gbọ́dọ̀ track ẹ̀? Central Bank wẹ́, èmi ò ní ṣebí owó tí Emefiele print, 26 trillion àbí 200 kìíní kan trillion tán ní Emefiele print, wọ́n lẹ́nìkan ló forge signature Buhari. Nàìjíríà, wọ́n lè pa, wọ́n pa shameless irọ́. Ṣe pé tó bá lè pé èèyàn parọ́, ọ̀tọ̀ ni bẹ́ẹ̀, kí èèyàn máa pa shameless irọ́ tí ò, àwọn irọ́ wo lẹ ti mọ̀ tí Nàìjíríà ti pa? Nàìjíríà government, bá mi kọ sí comment section. Irọ́ oríṣiríṣi tí Nàìjíríà government ti pa, ẹ bá mi kọ sí comment section. Nàìjíríà ní owó tí Emefiele print, trillions of naira, wọ́n ní Buhari kọ́ ló sign ẹ̀. Wọ́n ní wọ́n forge signature Buhari ni. Tó bá forge signature a whole president, kọ́ ní wọ́n forge signature Biden, President Joe Biden lamẹ́ríkà, kọ́ wá ní wọ́n retrace àwọn tí wọ́n forge signature odidi president Nàìjíríà. Ah! Olóṣì làwọn pípò yẹn o. Tó má ti parọ́ yẹn, àwọn náà máa ń wá sí comment, wọ́n máa wá sí comment section, wọ́n máa wá ń rẹ́rìn. Wọ́n mọ̀ pé irọ́ làwọn pa. Wọ́n lè pé Nigeria is a cruise. Nigeria is not country anymore. Ẹ má yẹ kí n ṣòyìnbó sọ mi ìgbóyìnbó. Nigeria ò kì í ṣe ìlú mọ́. Nigeria is just a joke. They know you will laugh. Ẹgbẹ́ bá Tinubu náà tó ṣubú, kí ni ọba Tinubu èrò press, Lagos boy, Yorùbá boy, Tinubu Ọmọ olódò ọdẹ ẹ̀ ń pa ṣége burúkú àlàyé ẹgbẹ́ pọ̀rímọ pọ̀rímọ pọ̀ irọ́. Nigerian government, ọ̀dọ̀ wọn ló wà. Kò sọ́nà wọ́n mọ̀ pé a máa fi ṣe cruise náà ni. Kò sí ní ta máa ṣe. Nigerians ò ní ṣe anything. Nigerians ò ní ṣe anything. Everything wọ́n máa ṣe na cruise. Wọ́n ní wọ́n forge, wọn ò dẹ̀rẹ́ tó forge ẹ̀ dì sí. Ìlú tó bá ti fail ní security, ìlú yẹn ti fail, not government. Government ní security. Nàìjíríà ti kọjá be careful. Insecurity yẹn, ó gbé mattress wá sùn sí Nàìjíríà ni, because they know the government will not do anything. They are the brain behind these things. Ẹ lọ wo fídíò tí mo ṣó ń jọ wò, àwọn tí wọ́n mú House of Rep tó ń lọ, tó ti ń lọ ra mi fẹ́ sọ kí nìyẹn ní English, tó máa ń fà sí mú fà sórí fún àwọn agbésùnmọ̀mí. Wọ́n mú House of Rep, wọ́n mú ex chairman of chairman local government ibì kan. Àwọn mẹ́ta ọ̀tọ̀ ni wọ́n mú. Head of district kan wọ́n mú òun náà.
To put the money.
Bàbá ẹni sùúrù, wọ́n mú head of district kan, wọ́n mú yẹn náà ní Nàìjíríà kan náà. So ẹ mo lè kẹ́jọ́ kó dáadáa.
So they know that they are there.
They know.
And I guess that when I said to the Oga, "How do you collect this money?" He said, "Don't worry. Once we are through with you, we will invite motorcyclists. They will come and there will be a truck. A truck will come to put the money in the truck." And that the people who paid them said that that was exactly what happened. Immediately they came out from the bush. They told them they were monitoring whether there is police or army. They said, "Go up, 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 up. Okay, come back, back, come back, come back, come this way, come this way." And then eventually they stopped. A truck came without number. So the boys will carry one Ghana must go, full, put in the truck until they took the 100,000. After they have counted it, 100 million. They said, "Okay, you can."
E shock you? Má yẹ kó shock ẹ náà. Wọ́n mọ̀ pé àwọn pásítọ̀ lówó ₦100 million. No, you heard them right. Ẹ má sọ fún mi pé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Tẹ́ bá dẹ̀ wá gbọ́, ẹ jẹ́ ká ṣe báyìí.
What pains me most is that the truck, and that the people who paid them said that that was exactly what happened. Immediately they came out from the bush. They told them they were monitoring whether there is police or army. They said, "Go up, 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 up. Okay, come back, back, come back, come back, come this way, come this way." And then eventually they stopped. A truck came without number. So the boys will carry one Ghana must go, full, put in the truck until they took the 100,000. After they have counted it, 100 million. They said, "Okay."
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà, ₦100 million, ₦100 million. No, ẹ gbọ́ dáadáa, ọmọ Yorùbá. 100 million yẹn, ṣé aṣọ ló máa fi rà ní àbí bàtà? Ẹ rántí pé ní ìbẹ̀rẹ̀ fídíò yìí, wọ́n ń tàn bá ti get owó tó tó owó tán. Ẹ̀ẹ̀mélòó ni wọ́n ti wá gbèyàn tí wọ́n ti gba hundred hundred million? Even àwọn táwa nílùú òyìnbó yìí tá à ń ṣọmọ ọ̀dọ̀, I cannot even boast of 5 million. 5 million cash ní o, mi ò ní. I don't have it. Where do you expect me to see it? Wọ́n wá ń gbèyàn ní Nàìjíríà, wọ́n wá ń gba 100 million. Nínú 100 million yẹn, lómi máa ta ilé ẹ̀ o, wọ́n á yáwó kọ́múlé láǹtà o, wọ́n á yáwó alájẹmọ́sùn o. Àwọn èèyàn ń ta properties wọn láti fi jẹun ní Nàìjíríà of today. Wọ́n ń ta property pé ẹ̀rọ alẹ́ kàtẹ́ ẹ̀rọ bẹ̀sẹ̀ ebi ara àwọn ọmọ Abíọ́lá tí wọ́n ń jà sí ogún bàbá wọn. Ṣé ká ṣe fire for fire? Àní ṣá máa jẹun ṣá tó bá ṣe fire for fire. That's anybody go kí ẹ̀ ń tó ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Kàṣà tí rówó jẹun ká rọ́wọ́ tì bẹ̀rẹ̀. Everybody wà after and see pé ṣáà ṣáà ní kú sí.
Kájọba wa pò, ṣé ẹ̀mí ò ṣáà ní bọ́, ṣá máa lè jẹun, a máa lè tọwọ́ bẹnu. ₦100 million. Tọ́mọ wá gbé ẹni tí pé kán tún lé ẹ̀, kán tú ọ̀nà ẹ̀, kò ní ₦100,000 l'account, kọ́ wá ní kó lọ mú ₦100 million wá, ṣáwọn family ẹ̀ ò ní yọ̀ǹda ẹ̀ fún wọn pé tọ̀ kán dín kàrẹ̀ gan kó tó di pé wọ́n pa á? Because wọ́n ní tó bá ti rówó yẹn san, wọ́n ní wọ́n ń gé wọn tà ní. Àwọn tó máa rà wọ́n ti dúró, wọ́n ń tún wọn tàbí spare part ní. In a country where you believe there is a president, there are governors, there are House of Rep, House of Legislators, where I won't even bother myself. Wọ́n gbé captain sójà, wọ́n gbowó. Wọ́n lọ NDA, wọ́n lọ jí, wọ́n lọ kó wọn bẹ̀, gọ́ọ̀mẹ̀ntì sanwó. NDC, wọ́n kó wọn bẹ̀, gọ́ọ̀mẹ̀ntì sanwó. Governor nìkan láti rí i pé wọ́n jí gbé. Even àwọn company tí wọ́n ṣe LG, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, the three brothers, Fùràkú àbí kí lórúkọ wọn, wọ́n kó wọn orí omi. Àwọn èèyàn tẹ̀tún gborí ilẹ̀, orí omi. Insecurity Nàìjíríà ti débi pé wọ́n lọ ń kidnap àwọn èèyàn lórí omi. Àwọn mẹ́ta tẹ̀ ń wò yẹn, àwọn ni wọ́n ń ṣe LG. How many days ni wọ́n lò? Wọ́n ń béèrè $1.5 million. $1.5 million ni wọ́n béèrè. Nigeria Police láwọn ti lọ rescue wọn ní àná àbí ìjẹta náà lọ rescue wọn. Wọ́n ṣe rescue wọn, láwọn ti gbà wọ́n, àwọn dẹ̀ ti dáhùn padà sílé wọn. Bí wọ́n ṣe rescue wọn lèmi ò mọ̀ o. Ṣé wọ́n jí wọn gbé? Wọ́n dẹ̀ ti lọ rescue wọn. Ká dúpẹ́ fọlọ́ yẹn náà tó, ká gbégbá ọpẹ́, ká lọ ṣọ́ọ̀ṣì, ká lọ dúpẹ́ fún. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe rescue wọn? Ṣé wọ́n dialogue ni? Ṣáwọn family àwọn tó ní LG, táwọn yẹn bá ráyè ìsàwọn náà tó fẹ́ kó Nàìjíríà bí you believe pé àwọn yẹn wọ́n máa continue láti máa dúró Nàìjíríà? Táwọn náà bá rọ opportunity sí, wọ́n á di ẹrù wọn, aláwọn fẹ́ kó Nàìjíríà. Àwọn tí wọ́n ṣe LG product ni, $1.5 million ni wọ́n béèrè. Nigerian Police láwọn ti lọ gbà wọ́n. Ṣé fire to fire lẹ ṣe? Ṣé ẹyin tàtà wọn náà yin tàtàtàtà ni? Mélòó ni wọn nìbọn bà? Nigerian Police ò sọ nǹkan ò káṣá àwọn àdúgbò pọ̀ṣẹ̀ rí wọn gbà wálé. Ṣe dialogue ẹ̀jọ̀ kó wọ́n sọ $1.5 million, 1.5. Ah, Nàìjíríà, àwọn people yẹn wọ́n good o, wọ́n good gan ni, wọ́n mọ level oníkálukú. Tó kàn máa ń dùn mí ni pé tálíkà tí wọ́n ń gbé ló ń dùn èmi. Tálíkà míì tí wọ́n ti jí gbé, tí wọ́n padà lọ fowó gbà ní táwọn family ẹ̀ lọ yáwó, ìrònú gbèsè yẹn lápadà pa tálíkà yẹn, because lójú lójú bó ṣe ń gbóná yẹn, tó máa fẹ́ yáwó lọ́wọ́ kọ́múlé láǹtà, lọ́wọ́ alájẹmọ́sùn, lọ́wọ́ báǹkì, iye tó máa pè ní interest lórí ẹ̀, wọn ò ní bother àti ná, wọn ò ní bother àti pé ẹ jẹ́ ká ṣe báyìí, ká nego kẹ́mi ẹ̀ ṣáà máa bọ̀ ni. Wọ́n á lọ gba owó. Ó bá di week, ó ní kọ́múlé láǹtà dé. Ó di next week, alájẹmọ́sùn dé. Upper week, ó ti ń ronú pé àwọn báǹkì máa wá. High blood pressure dé. From there, I develop hypertension. Ọlọ́màjẹ̀ká rógun stroke, kó wọ́n padà wá lead sí ikú. But still yet, àwọn tó lọ́wọ́ máa fẹ́ gba owó wọn. Bàbá tàbí ìyá ti jẹ gbèsè kalẹ̀ fáwọn ọmọ àtàwọn ọmọ ọmọ. Ẹni tó lọ fi 50 million bail, tọmọ ẹdẹ ń ṣiṣẹ́, tí gọ́ọ̀mẹ̀ntì ò lè san ₦60,000 fún minimum wage, tówó yẹn ò tí ì bọ́yàwó àtọmọ tiẹ̀, ṣé òun ló máa sanwó alájẹmọ́sùn? Ẹni tó fi ṣe collateral dágun wọn lọ wo ẹ júyàn sínú tambolo, ẹ táyà. Tẹ bá gbélé ìtẹ́jú sínú tambolo, tẹ gbélé ìtẹ́jú sínú tambolo, tó bá yà padà sá lọ ni, because bí wọ́n ti fẹ́ rí owó yẹn. Adẹ̀yẹn sọ pé ẹjẹ́ á dá dúró, ẹjẹ́ á tẹnumọ́, ẹjẹ́ á tẹ̀sọ́mọ́ pé Yorùbá Nation la fẹ́. Ká tẹ iṣan mọ́, ká tẹ ẹnu mọ́, ká máa pariwo bẹ́ẹ̀, àdákẹ́ o. Ṣùgbọ́n ẹ̀yin aṣunú kan, Ẹ̀yin amùsùà kan, ẹ ṣì ń bú wa, ẹ continue. Níbi tá a bá dé, ojú everybody máa bó. Ẹ̀yin tá a bá fẹ́ gbọ́ fully, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín láì interact àbí láì ṣe láì sọ̀rọ̀ sí.
What pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they bring all those that have been put in disarray or driven away from Zamfara, Katsina, Sambisa Forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the dumb man was just flippant. Maybe he took something. He said, "Do you know Ibadan? Ibadan, Lagos Expressway. We are in all the bush there. We're everywhere there. We're also in the south south. So we are waiting for the slightest signal. We will finish you people and take over this land." So they claim that Nigeria belongs to Fulani. They said that is why we are afraid of, I've been talking about this open grazing and this Ruga. They have a plan. They have a plan. And I accuse the soldiers who are not non-Christians. Some of them are Fulani. They are part of it. Because they are shooting this man. When our people wanted to comb the bush, the soldiers said, "If you move a step, we finish you. Don't go there." So they know where the boys are.
Yeah, they know.
They know the location. And what they do is in the daytime, they use their cow to confuse people. Then after some time, the cows will go to rest and they take their gun and do the operation of kidnapping. Government should act decisively.
Government o.
They should act decisively. Otherwise, what is happening in the northern part of the country will be a child's play to what will happen here.
Ah, ó tiẹ̀ ti dá. Ó ti dá.
So government should sit up because the primary purpose of government is to secure life and property.
Ó ti dá. Àwọn ilé lẹ́yìn kan pín owó.
Any government that has failed in that has failed woefully. And Nigeria is on a reverse gear. We are nosediving.
Ẹ̀yìn náà fi ń rìn.
We are nosediving. We don't have security. All the bush we went round, no soldier, no police, nothing.
They don't care.
The people were having a field there.
Now
And where they released us was, if they kidnap people along the Isuikwuato, they will parade them round, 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 and there, when they pay ransom, they are released from that particular spot.
Wọ́n lójú bọ̀.
Those they arrest, they kidnap along Enugu Expressway, Lokpanta, they bring them. Eventually, they bring them there to collect ransom. Those they kidnap along anywhere, anywhere in the south, around the southwest.
Ṣé ń gbọ́?
So they know that they are there. And I guess that when I said to the Oga, "How do you collect this money?" He said, "Don't worry. Once we are through with you, we will invite motorcyclists. They will come and there will be a truck. A truck will come to put the money in the truck."
Truck,
And that the people who paid them said that that was exactly what happened. Immediately they came out from the bush. They told them they were monitoring whether there is police or army.
Wọ́n ti surround everywhere.
They said, "Go up, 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 up. Okay, come back, back, come back, come back, come this way, come this way." And then eventually they stopped. A truck came without number. So the boys will carry one Ghana must go, put in the truck until they took the 100,000. After they have counted it, 100 million. They said, "Okay, you can." What pains me most
Bàbá ẹni sọ báyìí kó pay ní most. Ṣé bí mi àti yìí ti gbọ́ dáadáa? Mo máa sọ̀rọ̀ sórí ẹ̀ ni. Ṣẹ́rí, wọ́n ní motorcyclist, àwọn tó ń wa motorcycle, wọ́n ní truck tó wá ń gbé 100 million. Ajá wọn lẹ́nu lẹ́yìn, ó máa pọ̀ bọ̀. Ajá wọn léèyàn lẹ́yìn, ó máa pọ̀ bọ̀. Ṣe ti wá ready, ọmọ Yorùbá? Tá a bá ṣe ní rùtùbí nùbíjọ́ kìíní àná tí ò sí pé àwọn wèrè kan fẹ́nu divide ilẹ̀ Yorùbá, ọmọ wọn ò ṣèdí pàǹpà, ọmọ wọn ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ti ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ sìn, ojú everybody ti bó.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti download Tap Tap Send láti fi send owó sí Nàìjíríà, ẹ lè bá mi download ẹ. Ẹ lo promo code orúkọ mi, Abiola TTS, ABIOLA TTS, that's Abiola Tap Tap Send. Tí bá ti kọ́kọ́ fẹ́ send owó báyìí, ẹ lo orúkọ mi fún promo code yín, ẹ gba bonus. Ẹ jọ̀ọ́, ẹ lórúkọ mi, Abiola TTS. Ṣé wá ti ṣe tán? À ń ṣe pound, à ń ṣe yẹ́mẹ̀, à ń ṣe euro, gbowó là ń ṣe o. À ń ṣe sí náírà, à ń ṣe hard currency sí náírà. Ẹ dákun, Tap Tap Send nìkan ló lè bá yín ṣe tó máa fine, tí ò ní sẹ́jọ́ pé owó ò tí ì wọlé kinní kan, tí ò ní sí yẹn. Please, ẹ ṣàánú. Ṣé Yorùbá Nation lẹ wá fẹ́ sìn, àbẹ̀ṣẹ̀ fẹ́ dúró ní one Nàìjíríà? Ṣé Yorùbá Nation lẹ fẹ́, àbẹ̀ṣẹ̀ fẹ́ dúró ní one Nàìjíríà? Ẹ bá mi kọ sí comment section, kí lẹ rí sí tó wà nílẹ̀. Yorùbáwùyí lórúkọ mi. In case you are seeing me for the first time, tẹ́ bá ti bá péjì yìí pàdé, tẹ́ ṣe bá pàdé rí, ẹ kàn rọra tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín, aago yẹn kékeré báyìí, ẹ tẹ sí all. Ó lè ní personalize, but ẹ tẹ sí all. Tí bá release video, tí bá ṣe anything, ẹ máa rí wò bí ìrìn. Yorùbáwùyí lèmi jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akálóló of Yorùbá land, adáwọ̀nlẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ìyọlóye tí òpè méjì, Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ Àbẹ̀ní adéwájú federal government tó bá sign ẹ̀, adéwájú Elédùmarè o. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ yẹn kí n rí Elédùmarè lọ́fẹ̀ẹ́. Ó lè kú bí 99 times 99 times kó tó rí Elédùmarè. Kí lẹ rí sí? Ẹ kọ sí comment section. Ẹ má gbàgbé láti tẹ thumb up lórí show yìí, kó lè bá a rìn, káwọn èèyàn lè bá a rí ibi tí Nàìjíríà dé dúró. Àwọn tó wà l'abroad, friends and family yẹn, share pẹ̀lú wọn kí wọ́n lè bá a rí, wọ́n lè mọ̀ pé Nàìjíríà ti lẹ́tìkẹ́. Nàìjíríà ẹ̀ tí ì mọ ohun tó ń bọ̀, kọ́ ló má fa àbúrò kan gbogbo wa ni. Ṣùgbọ́n ṣàdúrà ràn àṣà ní ṣépè. See you on my next show. I love you. Bye bye.